Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó máa ń ṣe mi àti ẹ lójú kòkòrò, ó máa ń pè mí àti ẹ lẹ́kọ̀ọ́ pé ká pọ̀ lẹ́ni tá a máa rántí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ọ̀pọ̀lọpọ̀ ọlá, ọ̀pọ̀lọpọ̀ ọlá ló ń bẹ nídìí ká máa rántí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Èmi àti ẹ, kò sí nǹkan tó lè mú wa là lọ́jọ́ gbẹ̀dẹ̀ al-qiyamah àfi ká pọ̀ lẹ́ni tó ń ṣiṣẹ́ dáadáa. Iṣẹ́ dáadáa, iṣẹ́ rí, ó wá pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n àwọn iṣẹ́ míì wà tó jẹ́ pé èmi àti ẹ ò ní fojú wò, tá à ní kọbi ara sí, tó dẹ̀ jẹ́ sí pé iṣẹ́ náà tá a bá ṣe, iṣẹ́ tó máa mú òṣùwọ̀n wa kún ní al-qiyamah ni. Torí nínú nǹkan tó ń túmọ̀ sí pé èèyàn ó jèrè lálùkìyámà, òun náà ni kí òṣùwọ̀n téèyàn mú lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó òṣùwọ̀n náà kún kẹ́kẹ́. Ọlọ́run máa ń sọ nínú Qur'an pé wa man thaqulat mawazinuhu fahuwa fi 'ishatin radiyah. Ọlọ́run Ọba ní faman thaqulat mawazinuhu, ẹni tó ṣùwọ̀n rẹ̀ tó bá kún kẹ́kẹ́, tó bá wúwo, fahuwa fi 'ishatin radiyah, irú ẹni bẹ́ẹ̀ ni ó máa bẹ nínú àwọn tí ó máa bẹ nínú ìṣẹ̀mí. Ìṣẹ̀mí wo? Ìṣẹ̀mí tí ó máa jẹ́ ìṣẹ̀mí tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala yọ́nú sí. Kí ni ìtumọ̀ rẹ̀? Òun náà ni pé ẹni náà ni yóò jèrè àlùjánnà. Nínú àwọn iṣẹ́ tèmi àti ẹ tá a kì í kọbi ara sí, tá a kì í lérò pé ó yẹ ká mójútó, òun náà ni zikrullah, ká máa rántí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Tá a bá jókòó, a lè máa rántí Ọlọ́run Ọba. Tá a bá fẹ̀gbẹ́ kalẹ̀, a lè máa rántí Ọlọ́run Ọba. Tá a bá ń wò, a lè máa, kódà nídìí ọjà wa, a lè máa rántí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Nínú àwọn gbólóhùn tó jẹ́ sí pé tá a bá ń sọ, yóò ní ládá púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, tó sì lè mú òṣùwọ̀n wa, tó sì lè mú wúwo nínú al-qiyamah. Inú ẹ̀ ní kẹ́límà tàbí Muhammad sallallahu alaihi wasallam fi kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú hadithi èyí tí Abu Hurairah radiyallahu anhu tí wọ́n gbà wá. Ẹni Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ báyìí pé kalimatani khafifatani ala lisan. Àwọn kẹ́límà méjì kan wà, àwọn gbólóhùn méjì kan wà, khafifatani ala lisan. Àwọn gbólóhùn méjì wọ́n fúyẹ́ lẹ́nu, tó túmọ̀ sí pé nǹkan tèmi àti ẹ lè máa sọ tí ò ní tẹnu wá lè máa wí ní gbogbo ìgbà ni. Thaqilatani ala fil mizan. Allahu akbar. Àwọn kẹ́límà méjì táwa ń sọ yìí, gbólóhùn méjì táwa ń sọ yìí, thaqilatani, wọ́n wúwo fil mizan nínú òṣùwọ̀n, tó ń túmọ̀ sí pé tá a bá ń wí kẹ́límà yìí, yóò mú òṣùwọ̀n wa wúwo. Tó òṣùwọ̀n wa ti wá wúwo, gẹ́gẹ́ bá ṣe sọ fún wa pé èèyàn fi jẹ́rìí àlùjánnà náà nìyẹn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó wá tẹ̀síwájú pé habibatani ila Rahman, ó ní Ọlọ́run Ọba subhanahu wa ta'ala bá Rahman, ó nífẹ̀ẹ́ àwọn gbólóhùn méjèèjì yìí. Kódà bá àti ẹ̀ rí nǹkan kan, tá a bá ti gbọ́ pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala fẹ́rẹ̀ nǹkan kan, ṣé kò yẹ kémi àti ẹ̀ máa sọ? Ṣé kò yẹ kémi àti ẹ̀ máa sọ? Kí wàá ní gbólóhùn méjì tá à ń sọ yìí? Òun náà ni subhanallahi al-azim, subhanallahi wa bihamdihi. Subhanallahi al-azim, subhanallahi wa bihamdihi. Àwọn gbólóhùn méjì tá a bá ń sọ ní gbogbo ìgbà yóò máa jẹ́ kó sùn wá wúwo, á sì máa jẹ́ sí pé à ń ṣe nǹkan tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala tó nífẹ̀ẹ́ sí. Gbólóhùn náà ni subhanallahi al-azim, subhanallahi wa bihamdihi. Ìwọ náà lè sọ, èmi náà lè sọ. Ìwà tá a bá rí sọ, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹni tó lè kọ́ wa. Bá fẹ́ máa sọ gbólóhùn yìí, ẹ jẹ́ á máa sọ láti máa fi rántí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, láti lè jẹ́ kó sùn wá lè fàfi wúwo, láti máa fi wà nínú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tí ó kà kọ́ máa rántí Ọlọ́run Ọba ní gbogbo ìgbà. Kí ni gbólóhùn náà ta tún sọ? Òun náà ni subhanallahi al-azim, subhanallahi wa bihamdihi. Hadith tí a sọ yìí, Imam Bukhari gbà wá, bẹ́ẹ̀ ni Imam Muslim náà gbà wá. Abẹ́lẹ́ Ọba subhanahu wa ta'ala kó ṣe èmi àti ẹ tí gbogbo wa náà lẹ́ni tí ó máa rántí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní gbogbo ìgbà, kó wá gbà ìjọsìn Ọlọ́run wa níjọsìn, kó ṣe wá lọ́kàn náà tó wà jẹ́ àlùjánnà. Àbí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó gba ìjọsìn lọ́wọ́ wa. Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim, subhanallahi wa bihamdihi. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.